1972.
Àwọn sáni sánáwì ńgbà náà.
Àwọn bàbá ní mọ̀lmọ́lá wọn làwọn wà ní sáni sánáwì lọ́dún náà. Tàwùjí náà sì ń ló ń gbà wọn.
Wọ́n wá ka tírà Sànáwúlà ẹ̀.
Wọ́n wá ka tírà Sanawula yẹn.
Wọ́n kó fún mi.
Wọ́n kó fún bàbá Lágége.
Wọ́n á ní pé kí àfa Ìsá yẹn
Àwọn aníkàfà Isa yàrá kọ́ Kó máa kọ́ bàbá Lágége.
kó máa kọ́ mi. Àwọn Sheikh Raji ló ṣe.
Àwọn bàbá wa Sheikh Raji ni wọ́n ṣe eléyìí tí wọ́n ṣe yìí.
Ṣètò yẹn náà.
Wọ́n ṣètò yẹn náà.
Ara rẹ̀ gún náà nù.
Ni bàbá Lágége fi ní ìrègùn tó yẹ kí wọ́n sìn lórí àwọn pọ̀, àmọ́ wọn àwí kan rí mbẹ́.
Ní dáadáa tó ṣe.
Àwọn bàbá wa ìmáàmù Ẹ̀gbá.
Àwọn bàbá wa ìmáàmù Ẹ̀gbá.
Náà bá kí
Béèyàn bá kéwú
tí ò bá jẹ́ àfà, tí ò bá lo àfà, ìjẹ́ àfà.
Tí ò bá lo ìjẹ́ àfà pẹ̀lú kéwú tó ké.
Ìjẹ́ àfà ilẹ̀ Yorùbá táwọn ń lò.
Ìjẹ́ àfà ilẹ̀ Yorùbá tí wọ́n ń lò.
Tó kàn kéwú ló sọ gbọ́ Lárúbáwá tó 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 tó.
Tó kàn gbọ́ Lárúbáwá.
Olúwa wa ń sọ Lárúbáwá.
Tó wá ń sọ Lárúbáwá.
Ló gà dáadáa.
Kò tí ì dáfà.
Kò tí ì di àfà nínú ìtumọ̀ àfà nílẹ̀ Yorùbá.
Ńlẹ̀ wa yìí o.
Àwọn ojú ọ̀nà dídi àfà yẹn àti kìíní yẹn wọ́n mọ̀, Ọlọ́run ní pé kí wọ́n mọ̀.
Àwọn bàbá imam, ojú ọ̀nà dídi àfà yẹn, Ọlọ́run ní kí wọ́n mọ̀, Ọlọ́run fi yé wọn.
Ìsìn ni o.
Dìísìn náà ni wọ́n bàbá ìmáàmù sì wà káńpẹ́ síbẹ̀. Bàbá ìmáàmù sì wà káńpẹ́ síbẹ̀.
Orí wọn wá èní mo fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Bàbá Lágége ní èní ìyá fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ bí sàmì.
Mi ò lè sọ tán, àmọ́ máa sọ díẹ̀.
Bàbá láwọn ò lè sọ tán, àmọ́ ó sọ díẹ̀ ń bẹ́ẹ̀.
Àwọn nǹkan wọ̀nyẹn tí mo sọ.
Àwọn nǹkan wọ̀nyẹn tí bàbá Lágége ń sọ yìí.
Àwọn Imam Bangola, Sheikh Saad.
Àwọn ìmáàmù Bangbọ́lá, Sheikh Saad.
Mo jàǹfààní ẹ̀ tó pọ̀.
Bàbá Lágége láwọn jàǹfààní ẹ̀ tó pọ̀.
Lára wọn.
Lọ́dọ̀ wọn.
Lọ́dọ̀ wọn.
Ẹ bá ní lára wọn. Ìtumọ̀ ọ̀tọ̀ ní ìlú tó ní lára.
Ọlọ́jẹ́ bẹ́ẹ̀ Training center níbí.
Lọ́lá ní mo jàǹfààní ẹ̀ lára wọn.
Ìtumọ̀.
Bàbá ni wọ́n jàǹfààní ẹ̀ lára wọn.
Mo lè jàǹfààní mímọ̀ lára èèyàn.
Èèyàn lè jàǹfààní mímọ̀ lára èèyàn.
Kò sì kọ́ ẹ̀.
Kò sì kọ́yàn.
Àmọ́ ó jàǹfààní ẹ̀ lára.
Àmọ́ ó sì jàǹfààní rẹ̀ lára rẹ̀. Àmọ́ lọ́dọ̀.
Irú bẹ́ẹ̀ tó bá yẹ pé lọ́dọ̀.
Tó bá yẹ pé lọ́dọ̀.
Wọ́n kọ́ ẹ̀ gan-an ni.
Èèyàn wọ́n kọ́yàn gan-an ni tí èèyàn jókòó tì í dáadáa. Bàbá Lágége wá ní gbogbo nǹkan yìí làwọn jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn.
Onílẹ̀jọ́ pé.
Ọlọ́run ò ní fi nǹkan kan ṣe làákàyè.
Ó wà ńbẹ̀.
Àmín, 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 àmín.
Àbánibáńdádà.
Àbánibẹ́ngà. Ìgbà ló bọ́ta. Ó wà ń bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Àjẹjẹ.
Ilmul awfaq.
Ẹ o.
Allah. Bàbá ní ilmul awfaq.
Jàǹfààní ẹ̀ lọ́dọ̀.
Bàbá láwọn jàǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn dáadáa.
Mo sì lò ó
Bàbá láwọn sì lò ó dáadáa.
dáadáa.
Ee.
Atúnlùṣe ọmọ yín lórí abájọ. Òun ló wí atúnlùṣe ọlábàjọ.
Ah, pé bàbá pé síbẹ̀. Bàbá pọ̀.
Alhamdulillah. Alhamdulillah.
Bàbá Lágége tí láwọn fẹ́ sọ̀rọ̀ lónìí.
Alhamdulillah.
Ah, dúpẹ́ bẹ́ẹ̀ náà.
Bàbá yìí ti sọ dáadáa.
Gbádùn ẹ̀.
Wáfù.
Ee, wá fún.
Wọ́n kù.
Masha Allah.
Ilmul awfaq.
Ilmul awfaq.
Mo jàǹfààní ẹ̀ lọ́dọ̀.
Bàbá láwọn jẹ àǹfààní ẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n tún padà síbẹ̀. Wọ́n máa lọ da bàbá ń gbọ́lá láàmú o.
Ẹgbọ́n lọ kọ́ lọ pé àwọn fún.
Bẹ́ẹ̀ ó ra ikọ̀.
Àwọn ráyè. Kò sáyè mọ́ bí
Kò sáyè mọ́ bí ìgbà yẹn.
Wà lọ́dọ̀ nígbà náà.
Iṣẹ́ ẹ̀gbọ́n òfàyè ìgbà rẹ̀ o.
Ah, alhamdulillah.
Ilmu tẹ̀yìm.
Ilmu tẹ̀njìm.
Ẹ o.
Mo mọ̀ lọ́dọ̀ wọn.
Bàbá láwọn mọ̀ lọ́dọ̀ wọn.
Ilmu tanjim.
Ilmu tẹ̀njìm.
Ẹ lọ sọ́gbà ọdún wo náà bí ẹ? Oṣù wo náà bí ẹ?
Ọdún wo ló bí ẹ? Oṣù wo ló bí ẹ?
Èmi ò kàn yà sí.
Bàbá láwọn ò kàn yà sí mọ́ ni.
Àmọ́ tí n bá fẹ́ lò ó.
Àmọ́ tí bàbá bá fẹ́ lò ó, bàbá ti jí pẹ́pẹ́pẹ́ yóò dáhùn ni. Yóò dáhùn ni. Ó wà ń bẹ̀ tó mí.
Mo jàǹfààní ẹ̀ lọ́dọ̀.
Bàbá láwọn jàǹfààní ẹ̀, ó di méjì báyìí.
Ah, rárá mọ́kà àwọn ní
Ẹ àmọ́mọ́.
Náà.
Bẹ́ẹ̀ ni mo wá rí ìwé ẹ̀ka lọ́dọ̀ wọn.
Bàbá ní bẹ́ẹ̀ náà làwọn tún wá rí ìwé ẹ̀ka bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
Òun ló fi ń já sí pé lèmi tí bá ń sọ̀rọ̀ kan, tọ́rọ̀ bá débẹ̀.
Òun ló fi já pé tí bàbá Lágége tá a bá ń sọ̀rọ̀ léni tọ́rọ̀ wá débẹ̀.
Tí mo bá bọ́, pàápàá jùlọ nínú tafsir.
Àgàgà àpáàpá jùlọ nínú tafsir tí bàbá bá tú àyà débẹ̀, tí àyà gbé wọn lọ bẹ̀.
Mo máa ń
Àbọ̀ra sí díẹ̀ fáwọn èèyàn bẹ́ẹ̀.
Dáadáa mẹ́.
Àwọn tó ń jẹ́ kí n wẹ̀ nì.
Bàbá ní àwọn tí wọ́n jẹ́ káwọn wẹ̀rẹ̀ bàbá wa Al-Imam Saad Juma Bangbola.
Inshallah.
Ẹ rí pé àti
Àtìlẹ̀.
àtẹ̀gbẹ́ kìíní.
Àtẹ̀gbẹ́ kìíní, àtẹ̀gbẹ́ kejì.
Téèyàn fi ń jẹ́ èèyàn.
Téèyàn fi ń jẹ́yàn.
Àwọn tí wọ́n ń ṣe.
Àwọn tí wọ́n ń ṣeré. Alhamdulillah.
Alhamdulillah.
Ẹlòmíì ò wá kọ́ mi ní nǹkan kan.
Ẹlòmí ò wá kọ́ bàbá Lágége ní nǹkan kan.
Jẹ́ gbọ́.
Onísìn ṣe báyìí.
Wọ́n lẹ́ni yẹn
Jẹ́ ilẹ̀ ń sọ̀rọ̀. Àbẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bàbá ní bẹ́ẹ̀ ni, ó sì ń ṣe fáàrí. Bàbá ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n wí bẹ́ẹ̀ ni yẹn.
Kódà bàbá a máa rán yín láwọn iṣẹ́ mi àbí tẹ̀yìn máa ń jẹ́ fún táwọn ó ṣe bí òun gẹ́gẹ́ làṣírí bíbẹ́ yín.
Bàbá lẹ́lòmí ò kọ́ àwọn ní nǹkan kan, yóò dẹ̀ ṣe fáàrí.
Ẹ wò ó. Ẹ̀jẹ̀ máa èyí tí mo ń sọ yìí.
Bàbá ní táwọn ń sọ yìí.
Ẹlòmíì bá ní nǹkan míì àbí tó ṣe fún mi.
Bẹ́ẹ̀ lómi bá ní nǹkan míì àbí tó ṣe fún bàbá.
Tó bá mọ lórí èékánná báyìí.
Tó bá mọ lórí èékánná.
Ó lè bọ́ta sọ̀rọ̀.
Kó jáde kó sọ.
Masha Allah. Masha Allah. Masha Allah. Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Èyí tí gbogbo àwọn bàbá yìí ṣe yìí, òun lè ń sọ yìí. Ẹlòmíì kàmẹ́rà máa ló fẹ́ sọ yìí dà.
Ah, mọ́tò
Bàbá ní bẹ́ẹ̀ ni, ó fẹ́ sọ bàbá Lágége tiwa ìdí kámẹ́rámán.
So alhamdulillah.
Bàbá ní àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bàbá láwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ọpẹ́ ló já sí.
Àwọn bàbá méjèèjì wọ̀nyí.
Àwọn bàbá méjèèjì wọ̀nyí.
Wàhálà wọn ṣe wá pọ̀ tó.
Bí wàhálà wọn ṣe wá pọ̀ tó.
Àrówó fún wọn.
Àrówó fún wọn.
Àwọn àdára 20,000 péré la fún wọn.
Gbogbo àwọn ìdára lápapọ̀ 20,000 la fún wọn.
Àwọn Aláàjì wa
Sàálàbí ìmọ̀mọ́ àkútè.
Àwọn ìmáàmù Òkè Àró.